TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pé ló laró, àlùkò náà ló lọ sùn. Ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo tẹ́tí ní láǹfààní láti máa gbóhùn ẹnu mi àti láti máa wà kedere. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà làkúkalẹ̀ sí o lórí ètò wa, ìyẹn ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ wo, a ti dé báyìí lórí ètò tòní. Sọ́ní Absọ́dí Abíọ́dún náà lórúkọ tèmi o. Ó dá o, ẹ kú mọ̀ wípé lábalábá lábala òun lè tò yìí o. Bẹ́ẹ̀ sì rèé, abala àkọ́kọ́ òun la kọ́kọ́ wà yìí, ìyẹn abala ibi tí a ti máa ń mú àwọn ìròyìn, àwọn kókó èyí tó ń bẹ nínú ìròyìn ọ̀hún kà fún yín. Ó dáa, ká tó bẹ̀rẹ̀ sí ní máa ka àwọn kókó èyí tó wà nínú ìròyìn ọ̀hún, ẹ jẹ́ kí ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ gbìyànjú àti like rẹ̀, ẹ comment síbẹ̀, bẹ́ẹ̀ sì rèé, ẹ ṣe kí ni, ẹ subscribe síbẹ̀ bákan náà. Ẹ má gbàgbé láti tẹ notification bell yẹn, kẹ́ sì pín fáwọn ẹlòmíì láti gbádùn tẹ̀ náà ń gbádùn ìyẹn ní ìkànnì yìí. Bákan náà ńkọ́, lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ ṣe bẹ́ẹ̀ dáadáa, ẹ like rẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì torí pé ẹ má dàjẹ́ o. Ìhun tẹ̀ ń jẹ yìí, ó dáa kẹlòmíì náà jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, ẹ fèròǹgbà yín síbẹ̀, ìyẹn lọ́wọ́ ọ̀sàlẹ̀. Bákan náà ńkọ́, lórí ti Instagram wa, ẹ láǹfààní láti tẹ Bàbá Gbàgede Ìmọ̀, ìyẹn _22, ìyẹn gbàgede ìmọ̀ _22. Ẹ like òun náà, ẹ pín fáwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ ẹ tún láǹfààní láti wá fèròǹgbà tí ń nà síbẹ̀, ìyẹn ohun tẹ́ ẹ rò lọ́kàn gan lórí àwọn ètò tá à ń ṣe ní orí tẹlifíṣàn wa ń bí. Bákan náà sì rèé, ẹ tún láǹfààní láti kọ nọ́mbà wa èyí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yẹn sílẹ̀. Ẹ pè wá yàrá ìpolówó ọjà gan ni máa láǹfààní láti já sí o. Ó dáa, nítorí àkókò wa, ẹ jẹ́ á tètè mú un tá a mú wá fún yín ká tẹ̀ fún yín níwájú kẹ́ lè máa gbọ́. Ó dáa, ìròyìn àkọ́kọ́ èyí tá a máa kọ́kọ́ kà fún yín láàárọ̀ tòní, òun ló ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ti sọ wípé òun yóò rí wípé òun ṣe àtìlẹ́yìn fún ẹni tó jẹ́ ọmọ òye sí ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí, ìyẹn lábẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Bọ́lá Tinubu. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn bó ṣe lọ gan lẹ́wọ̀ láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, nínú ìròyìn míì tẹ́tún máa láǹfààní láti máa gbọ́ látẹnu wa ní ìkànnì yìí, òun ló tún sọ wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti fọwọ́ sí owó tùlùtùlù kan, ìyẹn tó tó ₦718 million láti pèsè ètò ààbò lórí olú ilẹ̀ wa, ìyẹn ní Àbújá. Ẹ wò ó, kí ni wọ́n fẹ́ fowó yìí ṣe gan-an àti irú ètò ààbò wo gan lọ́ọ́ fi ṣe? Gbogbo ẹ̀ lẹ́yìn láǹfààní láti gbọ́ láàárọ̀ tòní. Bóyá ẹ jẹ́ tẹ̀síwájú ká tún mú ìròyìn míì, ìyẹn kókó èyí tẹ́ tún máa láǹfààní láti máa gbọ́. Òun ni ìròyìn tó ń sọ wípé gómìnà Abdulrasaq ló ti ń pariwo tó báyìí, tó sì ń kọminú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn ìwà míì èyí tó gbòde kan ní ìpínlẹ̀ rẹ̀. Ẹ wo, ìpínlẹ̀ wo gan là ń sọ gan? Ẹ̀yin kan kú ti mọ̀ tẹ́lẹ̀. Ẹ wo, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́yìn láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, nínú ìròyìn míì tẹ́tí máa láǹfààní láti tún máa gbọ́ láàárọ̀ tòní, òun láti máa mú wá fún yín wípé wàhálà tó mú ti ìdààmú mà tún bẹ́lẹ̀ o ní ìpínlẹ̀ Ondo mà ní. Wọ́n ní wípé àwọn tó jẹ́ Fúlàní darandaran kan mà tún ní wọ́n tún ṣiṣẹ́ ọṣẹ́, bẹ́ẹ̀ wọ́n tún kọlu àwọn tó jẹ́ àwọn àgbẹ̀ méjì kan. Báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an? Ibo ló ti kọlù wọ́n gan-an? Gbogbo ẹ̀ lẹ́nu láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní.
Bákan náà, nínú ìròyìn míì tátún máa mú wá fún yín láàárọ̀ yìí tẹ́ máa láǹfààní láti máa gbọ́ yekeyeke, òun náà ló tún sọ wípé ní ìpínlẹ̀ Taraba, níṣe ni àwọn ìlú méjì kan ṣàdédé kọlu ara wọn. Ẹ̀fún ni èdì ni àkúkú mọ̀. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn èèyàn kan máa fàyè sílẹ̀ o. Ẹ wò bó ṣe ṣẹlẹ̀ gan, èyí tó fi kọlu ara wọn gan lẹ́ẹ̀máa gbọ́ láàárọ̀ tòní o. Bákan náà, nínú ìròyìn míì tàtún bàbá mú wá fún yín, òun ni wọ́n sọ wípé ṣe rí àwọn tí wọ́n jí ọ̀gá àgbà olóyè kan gbé nínú àjọ NURTW, àwọn mà ní wọn ò mà gbé kọ́ọ̀lù mọ́ o. Wọ́n ní wípé bọ́ ṣe ń pè wọ́n bẹ́ẹ̀ láago wọn ò lọ mọ́. Ẹ wo ìròyìn yẹn gan, ẹ ó gbọ́ láàárọ̀ tòní ló ní yẹbẹyẹbẹ ni. Ẹ wo, ẹ jẹ́ lọ sókè lọ́hùn náà, tàbádé àwọn ìròyìn ta kà fún yín yìí àti àwọn míì láǹfààní láti tú yẹbẹyẹbẹ bẹ́ẹ̀ tẹ́ máa máa gbọ́ ìyẹn lóní kẹsẹ̀kẹsẹ̀. Ẹ wo, ẹ jẹ́ lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa ń kàròyìn òun gan fún yín lọ́nìsàn òun náà la máa wà báyìí o. Ó dáa, ẹ jẹ́ kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ wá fún yín láàárọ̀ tòní. Wọ́n ní wípé ṣèbí òkèlè àkọ́bù ìyẹn kì í ráhùn ọbẹ̀ ò ṣe rí ìròyìn àkọ́kọ́ èyí tí mo máa láǹfààní láti máa kà fún yín láàárọ̀ tòní, òun ló ń sọ wípé Ààrẹ Muhammadu Buhari, ìyẹn ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ni ó ti sọ wípé òun yóò rí wípé níṣe ni ẹni tí ń ṣe ọmọ òye sí ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ òṣèlú APC nìkan gan lòun ṣe àtìlẹ́yìn fún o láti di ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ wọ̀nyí jáde ní àná lọ́dún ìlú wa Àbújá wípé ọmọ òye sípò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu nìkan ni òun fọwọ́ sí o gẹ́gẹ́ bí ọmọ òye sípò ààrẹ nílẹ̀ yìí o. Ó pé nítorí wípé òun fọwọ́ sí látàrí bí òun ti ṣe jẹ́ ọmọ tí jẹ́ ọmọ ẹgbẹ́ APC èyí tó dúró digbí, tóun ò sì ní fi ọjọ́ kan báyìí yà kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó tẹ̀wájú wípé yàtọ̀ sí Bọ́lá Ahmed Tinubu tí yóò jẹ́ ọmọ yìí sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, òun ti fọwọ́ sí àwọn ọmọ ẹgbẹ́ míì tí wọ́n lọ fún ipò míì nílẹ̀ yìí o lábẹ́ òṣèlú ọ̀hún o. Ó tẹ̀wájú láti wá rọ gbogbo àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ ìyókù láti rí wípé wọ́n dìbò yan ẹni tí ń ṣe Bọ́lá Ahmed ọ̀hún tó ń Tinubu. Ó wá tẹ̀wájú nípa sísọ̀rọ̀ ọ̀hún jáde láti ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Malam Garba Shehu, nílùú Àbújá ní àná, níbi tó ti sọ wípé òun ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ APC èyí tí wọ́n ti yapa kúrò nínú ẹgbẹ́ òun lọ sínú ẹgbẹ́ míì tó wá ń rò wípé òun ààrẹ yóò ṣe àtìlẹ́yìn fún wọn. Ó ní pé kó gbàgbé rẹ̀ o, ó ní pé kó gbàgbé àtìlẹ́yìn pátápátá lọ́dọ̀ tòun. Ó ní pé òun ò ní ṣe àtìlẹ́yìn fún ẹnikẹ́ni lẹ́yìn tó bá ti kúrò lábẹ́ òṣèlú APC, látàrí wípé inú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún gan lòun gbà di ààrẹ o. Ó tẹ̀wájú wípé àwọn ọmọ tó tún jẹ́ ọmọ òye sípò míì lábẹ́ òṣèlú ọ̀hún lòun máa rí wípé òun tún ṣe àtìlẹ́yìn fún láti rí wípé wọ́n du oyè bẹ́ẹ̀ wọ́n sì móyè wọn jẹ o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun yóò rí wípé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n rí wípé wọ́n jáwé olúborí nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ láti rí pé òun polongo fún wọn. Ó ní pé òun ò ní gbàgbé ohun tí ẹgbẹ́ òṣèlú APC ṣe fún òun láti rí pé òun di ààrẹ lórílẹ̀‐èdè yìí lọ́dún 2015 o. Ó ní pé bẹ́ẹ̀ sì rèé, àwọn tún kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC Sí inú ilé ìgbìmọ̀ aṣòfin ní ọdún 2015 ọ̀hún. Ó ní pé èyí ò ṣẹlẹ̀ rí o láti ọdún 1999 tẹ́gbẹ́ òṣèlú PDP ti gba ìṣèjọba nílẹ̀ yìí o. Ó ní pé lẹ́yìn rẹ̀ yìí ńkọ́, òun wá rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún láti rí wípé wọ́n mú ohun tó ní ṣe pẹ̀lú ìfọkànbalẹ̀ àti àlàáfíà lọ́kùnkúndùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó tẹ̀wájú láti wá sọ fún àwọn ọmọ tó ń ṣiṣẹ́ ní olú ilé wa Àbújá, ìyẹn ní ilé iṣẹ́ ààrẹ. Ó ní pé kí wọ́n rí wípé wọ́n gbẹ́ ẹnu wọn dákẹ́ o, bẹ́ẹ̀ sì rí ẹnu wọn gbé jẹ́, wọn kò máa sọ ohun tí wọn kò rí àbí ohun tó rí lórílẹ̀ wa Nàìjíríà. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n a ò lè ká tọ́ fún yín láti gbọ́ màní o. Ẹ wo, ẹ ní àǹfààní láti mú ìwé ìròyìn Platform Times láti kà yòókù níbẹ̀. Ó dáa, nínú ìròyìn míì láàárọ̀ yìí, èyí tó tún wà tọkùn tún kàn ni wọ́n ló sọ wípé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ìjọba àpapọ̀, ni a ti gbọ́ wípé wọ́n ti fọwọ́sowọ́pọ̀ owó tó tó owó tùlùtùlù kan èyí tó tó ₦718 million láti rí wípé wọ́n pèsè ètò ààbò lólùlù wa Àbújá lórílẹ̀‐èdè yìí. A gbọ́ wípé lójúnà àti bá ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí tó ń ti àwọn ìwà míì jà nílẹ̀ yìí o, láti gbọ́ wípé àjọ kan tí a mọ̀ sí FEC ni wọ́n ti fọwọ́ sí owó kan, ìwó tùlùtùlù kan tó tó ₦718 million láti rí wípé wọ́n pèsè ètò ààbò lólùlù wa Àbújá o. Àgbọ́ wípé owó ọ̀hún òun ni wọn yóò fi pèsè ètò ààbò ní olúluwa Àbújá ní agbègbè ojúnà ọkọ̀ ojú irin àti láti rí wípé wọ́n pèsè iná ní àwọn apá abẹ̀. Àgbọ́ wípé ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti olúluwa Àbújá, ìyẹn Mohammed Bello, òun ló fọ̀rọ̀ ọ̀hún léde ní ìgbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, tó pé ààrẹ Muhammadu Buhari ni wọ́n ti fi ọwọ́ sí ìgbésẹ̀ ọ̀hún. Ó ní pé òun gan lòun gbé àbá ọ̀hún lọ sí FEC ọ̀hún ní àná, tó sì jẹ́ wípé ààrẹ Buhari lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n fọwọ́ sí o. Ó ní pé àwọn tí yóò máa pèsè ètò ààbò ọ̀hún, ìyẹn àwọn iléeṣẹ́ tí wọ́n yóò sì máa ṣiṣẹ́ ọ̀hún, òun náà ni Alhali Security Guard àti èyí tó tún jẹ́ Sea Guard Security Protective Company Limited. Àwọn gan ni wọn yóò máa ṣiṣẹ́ náà, táwọn yóò sì máa sanwó tùlùtùlù náà fún wọn. Ó tẹ̀wájú wípé àwọn yóò rí wípé àwọn irinṣẹ́ kan èyí tó ti bàjẹ́ lójúnà irin, ìyẹn ní Àbújá gan làwọn tún kó tùlùtùlù lé lórí láti túnṣe o. Ó tẹ̀wájú wípé àwọn yóò rí wípé ọ̀pọ̀lọpọ̀ iná ni àwọn tó fi sójúnà ọ̀hún láti wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí ò rí bí ṣiṣẹ́ ní olúùlú Àbújá o. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ wọn wípé àwọn yóò tún rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìlú Àbújá kò mẹ́hẹ̀ mọ́ o. Wọ́n ní wípé lẹ́yìn ọ̀rẹ́yìn, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bóyá àwọn yóò bẹ̀rẹ̀ ọkọ̀ ojú irin padà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní pé àwọn ò tí ì mọ̀ o, látàrí ohun tó ṣẹlẹ̀ débi tó yẹ pé wọ́n jí àwọn kan gbé lóṣù kẹta ọdún tí a wà yìí. Bello ọ̀hún ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ ẹbí àwọn tí wọ́n jí gbé yìí ní wọ́n kan wọn ò tí ì balẹ̀, bẹ́ẹ̀ tí wọn ò tí ì dùn, bẹ́ẹ̀ sì rèé tẹ́ pé àwọn èèyàn sì wà ní àkóló àwọn àtìláàwí yìí. Ó pé nítorí èyí, àwọn sì ní láti ní sùúrù káwọn tó bẹ̀rẹ̀ ọkọ̀ ọ̀hún. Ẹrù ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a ní láti wọ inú ìròyìn míì. Nínú ìròyìn míì tọ́wọ́ mi tún bá fún tàárọ̀ tòní, wọn ló sọ wípé gómìnà Abdulrasaq ló ti pariwo síta báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí tóun ti ìjínigbé ní ìpínlẹ̀ Kwara, òun ló ń ṣe bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀ lójoojúmọ́ o. Gómìnà ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde ní àná o, ní ìgbà tí ó ń gbàlejò ọ̀gá àgbà fún ikọ̀ ojú alákọ̀ọ́fín sọ́rí kan tí a mọ̀ sí NSCDC, ìyẹn Muhammed Tukur Ibrahim. Àgbọ́ wípé Tukur Ibrahim ọ̀hún ni ó lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn tí a mọ̀ sí Abdulrasaq Abdulrahman. Àgbọ́ wípé Muhammed Tukur ọ̀hún gan ló ṣe jẹ́ ọ̀gá àgbà tuntun fún àjọ NSCDC ọ̀hún ní ìpínlẹ̀ náà o. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni gómìnà ọ̀hún ti wá pariwo síta, tó sì kíkẹ́ tantan wípé òun yóò fẹ́ kí ẹni tí ń ṣe Muhammed ọ̀hún rí wípé ó gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé ní ìpínlẹ̀ ọ̀hún náà, tó sì rí wípé ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá àti iléeṣẹ́ ológun láti bá ìgbésùnmọ̀mí jà ní ìpínlẹ̀ náà o. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn lòun ti ń gbọ́ nípa iléeṣẹ́ NSCDC ọ̀hún wípé wọ́n ṣiṣẹ́ dáadáa. Wá tẹ̀wájú wípé òun yóò fẹ́ kí ẹni tí í ṣe Muhammed ọ̀hún rí wípé ó tẹ̀síwájú nínú iṣẹ́ rere èyí tí àjọ NSCDC ọ̀hún ti ń ṣe látẹ̀yìnwá o. Ó wá tẹ̀wájú wípé òun yóò rí wípé òun náà fún wọn ní ìrànlọ́wọ́ látọ̀dọ̀ tòun. Ẹni tí wá ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Túkọ̀, tí wọ́n á bẹ̀rẹ̀ Tí wàá dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe gómìnà ọ̀hún wípé òun dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidigidi látàrí bí ó ṣe sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí, tó náà tó wá sọ wípé òun yóò rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àlàáfíà ó jọba ní ìpínlẹ̀ náà. Ó wá tẹ̀wájú wípé òun yóò ti rí wípé òun ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ààbò míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí ọlọ́pàá àti iléeṣẹ́ ológun. Wà ní pé lẹ́yìn rẹ̀yìn ó bẹ̀bẹ̀ fún gómìnà lọ́wọ́ gómìnà ọ̀hún láti rí wípé wọ́n pèsè àwọn ohun àlùmọ́nì èyí tí àwọn yóò nílò láti ṣiṣẹ́ dáadáa ní ìpínlẹ̀ náà. Ẹ wo ìròyìn pọ̀ pọ̀ tó ń sọ wípé gómìnà ìpínlẹ̀ Kwara mà ti pariwo sóde tó sì ti ké gbàjarè wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí àti ìjínigbé ló ń fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ wáyé ní ìpínlẹ̀ Kwara o. Ó dáa, nínú ìròyìn míì tó tún wà lọ́wọ́ mi ìyẹn níwájú mi láàárọ̀ tòní, òun ló sọ wípé àwọn agbébọn tún ti ṣọṣẹ́ o. Hey, pàrìpà, wọ́n ní pé ní ìpínlẹ̀ Ondo ní àwọn tó jẹ́ Fúlàní darandaran gbébọn panirun ni wọ́n tún ti ṣọṣẹ́ báyìí o. Àgbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé kọlu àwọn tó jẹ́ àgbẹ̀ méjì kan lẹ́yìn tó wà ní Ìfira Àkókó ní ìjọba ìpínlẹ̀ Àkókó South, ìyẹn tí níbi tó wà ní ìpínlẹ̀ Ondo. Àgbọ́ wípé àwọn tí ó jẹ́ agbébọn ọ̀hún tó sì jẹ́ Fúlàní darandaran ni wọ́n ṣàdédé kọlù wọ́n nínú oko wọn, tó sì jẹ́ wípé àwọn tó jẹ́ àgbẹ̀ ọ̀hún báyìí báyìí ni wọ́n ti wà nílé ìwòsàn tí wọ́n sì ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ yìí o. Àgbọ́ wípé àwọn tí wọ́n ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ méjì ọ̀hún lórúkọ wọn jẹ́ Gbẹ́ngà Ọmọtoríogun àti Dúró Àkádìrí. Lọ́wọ́ kan náà, àtúgbọ́ wípé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Gbẹ́ngà Àkàndé ni ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé òótọ́ níṣẹ̀lẹ̀ òun ṣẹlẹ̀ o. Kódà àwọn àgbẹ̀ méjì ọ̀hún tó kọ wọ́n jẹ́ Gbẹ́ngà Ọmọtoríogun àti Dúró Kádìrí ni ó jẹ́ wípé wọ́n ti kọ́ lọ bá àwọn tó jẹ́ adarandarandaran yìí, ìyẹn Fúlàní darandaran náà tó ń dàgbọ́ ọ̀hún láàmú, wípé kí wọ́n dẹ̀yìn lẹ́yìn kíkí wíwọnú oko wọn. Àgbọ́ wípé níṣe náà Fúlàní ọ̀hún níṣe náà máa ń kó ẹran jẹ wọnú oko olóko tó sì ń ba oko olóko jẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Àgbọ́ níṣe ni wọ́n ṣàdédé ni wọ́n wọnú oko àwọn méjèèjì ọ̀hún, ìyẹn tí a mọ̀ sí Gbẹ̀ngà Ọmọtoríogun àti Dúró Àkádìrí. Àgbọ̀lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn méjì lọ sọ fún àwọn tí ó jẹ́ darandaran ọ̀hún wípé kí wọ́n dẹ̀yìn nínú kókó àwọn ẹran wọn wọnú oko wọn. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn darandaran ọ̀hún níṣe ni wọ́n lù wọ́n ṣe léṣe tó sì ṣe ìkọlù sí wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn méjèèjì ọ̀hún ni a gbọ́ pé wọ́n ti wà nílé ìwòsàn báyìí o. Ṣùgbọ́n ní àwọn èèyàn wá tẹ̀wájú wípé àwọn ará ìlú ọ̀hún ti wá gbé ọ̀rọ̀ ọ̀hún báyìí lọ sí iléeṣẹ́ ọlọ́pàá wípé wàhálà tó ń dààmú àti tún bẹ́ sílẹ̀ o ní ọ̀dọ̀ àwọn. Ṣùgbọ́n gbogbo akitiyan àwọn oníròyìn láti bá ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀, ìyẹn arábìnrin ọ̀hún ló ti jẹ́ wípé ó ti kógbó rẹ̀ kò lọ báyìí o. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ní ìpínlẹ̀ Ondo níṣe ni àwọn Fúlàní darandaran tún ṣe ìkọlù míì o sí àwọn tí ó jẹ́ àgbẹ̀ méjì. Ó dáa, nínú ìròyìn míì, ẹ já tètè lọ sí ìpínlẹ̀ Taraba. Nínú ìròyìn míì èyí tó wá láti ìpínlẹ̀ Taraba, òun ló ń ṣe àfihàn wípé àwọn ìlú méjì kan ni wọ́n ṣàdédé kọlura wọn léyìí tó jẹ́ pé ó padà mú ẹ̀mí èèyàn kan lọ. Ó dá ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé èèyàn kan ló ti fẹ̀mí ẹ̀ lélẹ̀ báyìí tó sì ti gbọ̀nà ọ̀hún lọ lẹ́yìn tí wàhálà tó ń ti ìjà àìyedèyedè ìyẹn bẹ́lẹ̀ láàrin àwọn ìlú méjì kan ní ìgbà tó jẹ́ wípé wọ́n ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá níbi kan tí a mọ̀ sí Nokia, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Àdókọ́lá ní ìpínlẹ̀ Taraba o. Àgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tún ṣèṣe nínú ìkọlù náà lẹ́yìn tí àwọn méjèèjì ṣe síra wọn. Àgbọ́ wípé ní àkókò lẹ́yìn tí wọ́n ń gbá bọ́ọ̀lù ọ̀hún ló jẹ́ wípé wọ́n ṣàdédé pa ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù lórí fíìdì tó ti ń gbá bọ́ọ̀lù ọ̀hún, tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ̀yìn wàhálà tó ń ti ìdààmú bẹ́lẹ̀ o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Abdullahi Usman ti ìpínlẹ̀ ọ̀hún, ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ o wípé lóòótọ́ ni wàhálà ọ̀hún bẹ́lẹ̀. Kódà ẹni tí ń ṣe DPO ti ọlọ́pàá èyí tó wà ní Àdókọ́lá ọ̀hún gan ò fara rẹ̀ lọ. Wọ́n ní pé kódà ọ̀pọ̀lọpọ̀ òòkù òun wọ́n fi dá bàtà sí lórí, bẹ́ẹ̀ sì rèé tó tún ba ọkọ̀ tí òun gan fúnra rẹ̀ jẹ́ nípa fífọ́ gíláàsì mọ́tò àti nǹkan míì o. Wọ́n pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọọṣẹ́ ọlọ́pàá gan ni àwọn náà ń bẹ ní ilé ìwòsàn báyìí níbi tó ti ń gba ìtọ́jú o. Wọ́n pé ní kété tí wàhálà ọ̀hún bẹ̀rẹ̀ ló jẹ́ pé àwọn DPO ọlọ́pàá tó ń tí àwọn ọlọ́pàá gan ni wọ́n lọ síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti bá àwọn ọ̀dọ́ ọ̀hún sọ̀rọ̀ wípé kí wọ́n dẹ́kun àti máa kọlu ara wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ gbìyànjú àti bá àwọn àgbàlagbà tó ń bá bẹ́ẹ̀ Bẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n kò ní ṣe ni àwọn ọ̀dọ́ ìlú ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ òkò lu àwọn ọlọ́pàá, tí wọ́n sì ṣe àwọn ọlọ́pàá léṣe o. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, wọ́n ní pé wàhálà ọ̀hún ti wá wá sílẹ̀ báyìí, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ti ráwọ́ tó àwọn kan lẹ́yìn tó jẹ́ pé àwọn gan ni wọ́n ṣekú pa òǹtọ̀ ọ̀hún lè tó kù yìí. Kódà sì rèé, wọ́n ti lanu sọ̀rọ̀ báyìí ní àgọ́ wọn. Àfi kó lọ́ọ́ máa ṣàánú wa lórí wàhálà tí wọ́n ti dààmú ti ń bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni o. Ó dáa, nínú ìròyìn míì tọ́pọ́n tó súnkàn láàárọ̀ tòní, ẹ wo àwọn ajínigbé òkú ní jí wa gbé lágbára àṣẹ Elédùmarè o. Ẹ wo ìròyìn eléyìí ló ń sọ wípé àwọn ajínigbé ní nọ́mbà wọn ò máa lọ́mọ́ báyìí o, lẹ́yìn ìgbà tó jí ọ̀gá àgbà ti NURTW kan gbé. Ẹ wo ìròyìn ọ̀hún ló ṣe àfihàn wípé ẹni tí ń ṣe ìyàwó Kazeem Ali, tí ń ṣe ọ̀gá àgbà tòun tó lóye nínú ẹgbẹ́ tí kan tí a mọ̀ sí NURTW tí wọ́n jí gbé ní Àpòmù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ló ti sọ wípé àwọn tí wọ́n jí ọkọ̀ ọ̀hún gbé báyìí ni wọn kò máa fi ní ọmọ nọ́mbà wọn máa lọ́mọ́ báyìí o. Ó pé kódà àtòun àtàwọn ẹbí làwọn ti bẹ̀rẹ̀ sí ní máa pe nọ́mbà wọn títí tí ìyẹn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti àwọn ajínigbé ọ̀hún, tó sì jẹ́ wípé ṣe ni ó kọ̀ kò lọ́mọ o. Ìyàwó ọ̀hún ló wá pariwo síta báyìí tí ó sì sọ wípé ní báyìí, láti ìgbà táwọn ti bẹ̀rẹ̀ sí ní máa pe òǹtọ̀hún, nọ́mbà àwọn ò máa lọ́mọ́. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni wọ́n jí arákùnrin ọ̀hún gbé ní Àpọ̀mù ọ̀hún, tó sì jẹ́ wípé níṣe ni àwọn tó jẹ́ ajínigbé ọ̀hún kọ́kọ́ ṣá pẹ̀lú àdá kó di wípé wọ́n jí gbé lọ ní ọjọ́ Sátidé. Àgbọ́lọ́lọ́ báyìí wípé wọ́n tún wá ń béèrè fún ohun tó tó ₦15 million láti fi arákùnrin ọ̀hún sílẹ̀, ṣùgbọ́n láti ìgbà náà tí wọ́n ti pè béèrè fún ₦15 million ọ̀hún ló ti jẹ́ wípé kò nọ́mbà wọn kò mà lọ́mọ́. Wọn ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn tí agbẹnusọ wọn jẹ́ Yẹmisí Ọ̀pálọ́lá ti ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún ti kọ̀ báyìí láti sọ ohunkóhun lórí ọ̀rọ̀ náà. Ẹ wò ó, kò ní gbogbo ìròyìn tá a máa kà fún yín òun náà láti mú wá fún yín láàárọ̀ tòní yẹn. Ní báyìí, ká wá fò fẹ̀rẹ̀ lọ sókè lọ́nà. Tá a bá wá padà dé, a máa wá bẹ̀rẹ̀ sí ní máa tú gbogbo àwọn ìròyìn yẹn fún yín lóní yẹ̀bẹ̀yẹ̀bẹ̀. Yẹn ni pé a máa bẹ̀rẹ̀ sí ní máa ṣàlàyé yànnàná àwọn ìròyìn èyí tá a ti kà fún yín ṣáájú. Ẹ wò, ẹ já lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Káàbọ̀ padà. Abala ibi tá a ti ń yànnàná àwọn ìròyìn èyí tá a kà fún náà la ṣe wáyé o. Ó dáa, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà la wà báyìí, ìyẹn lórí ètò wa, ètò yín tẹ́ máa ń gbádùn láti máa gbọ́ lójoojúmọ́, láti máa wò lójoojúmọ́, ìyẹn Ojúmọ́ Aláyọ̀. Èmi Sanni Sodiq Abiodun náà ṣì ní lótú ètò yìí fún tàárọ̀ tòní. Ẹ jẹ́ àtẹ̀wájú. Ìròyìn àkọ́kọ́ èyí tí a máa kọ́kọ́ fẹ́ yànnàná láàárọ̀ tòní, òun ló ní ṣe pẹ̀lú ti gómìnà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara, èyí tó ń pariwo gbàrọ̀ ìgbésùmọ̀mí pẹ̀lú ìjínigbé àti ìpani, wípé ojoojúmọ́ báyìí ló ń fojoojúmọ́ lékan sí ní ìpínlẹ̀ ọ̀hún. Ojoojúmọ́ ni à ń gbọ́ wípé wọ́n ń jínigbé, ojoojúmọ́ ni à ń gbọ́ wípé wọ́n ń ṣe ìkọlù sí ni. Bẹ́ẹ̀ ojoojúmọ́ ni à ń gbọ́ ìròyìn wípé àwọn ọlọ́pàá ń mú àwọn kan níwájú, wọ́n ń mú àwọn kan lẹ́yìn. Bí ọlọ́pàá bá ń mú wọn lóòótọ́, gbogbo ara mọ̀ pé lóòótọ́ ni wọ́n mú wọn, kò sí rọ́bẹ̀. Àmọ́ tí ìyà tó tó ń jẹ wọ́n, bóyá tó pé wọ́n ti pààyàn, tó pé ẹni yìí ó ti jíyàn gbé, ó pààyàn, ó ṣe gbá, ó ṣàwo, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n lọ dá ẹjọ́ ikú fún. Ṣe mọ̀ pé àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn ń lè ṣe bẹ́ẹ̀ mọ́? Wọ́n ní pé ẹṣin wájú báyìí ni tẹ̀yìn wò sáré.
Ó ti wo pé ìgbà tí ẹni èyí tó ń lọ wájú yẹn ó gbọ̀nà báyìí, ó ṣubú, à èmi náà ní gbọ̀nà báyìí, ẹ jẹ́ kí n gbọ̀nà báyìí. Àwọn tó ń bọ̀ lẹ́yìn tó wọ́n wípé káwọn náà máa pààyàn jayé, àwọn náà á sá ni. Àmọ́ ní ìgbà tí jẹ́ wípé bá a bá mọ̀ àwọn àtìláàwí yìí nínú iṣẹ́ pé ọjọ́ kejì ká tó máa ní wọn kó tó máa rìn nígboro, nígbà míì tó bá fẹ́ fi wọ́n hàn, ẹ̀yìn wọn báyìí lọ́ máa fi hàn, á ní rí ojú wọn, ká lè mọ àwọn tá a máa sá fún lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àtìláàwí ló jẹ́ pé a kàn máa gbọ́, a máa mú wọn àti mú àwọn kan, síbẹ̀síbẹ̀ àtúnígbọ̀n kankan mọ́ lórí ẹ̀. Yóò dá bí iléeṣẹ́ ọlọ́pàá bá lè jọ̀wọ́ máa rí wípé bí wọ́n bá ń mú àwọn àtìláàwí yìí, wọ́n gbọ́n wọn lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ náà máa rí wípé lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ń dá ẹjọ́ èyí tó yẹ fún wọn. Tó bá àsìkò tó bá yá, àgbọ́dọ̀ máa fojú rí àwọn àtìláàwí yìí mọ́. Iṣẹ́ tó ń ṣe ti ń pọ̀ jù, àwọn gómìnà ti ń pariwo, tó fi lè mú kí gómìnà máa pariwo, ẹjọ́ kí ló tún kù? Àwọn tó jẹ́ àjọ civil defence, ọlọ́pàá, àwọn iléeṣẹ́ ológun, bí àpẹẹrẹ ni pé àwọn díẹ̀ kò níṣẹ́ ológun. Ẹjọ́ ìgbà tí àwọn 243 bá kò níṣẹ́ ológun, àwọn ló fẹ́ bá àwọn agbésùnmọ̀mí jà. Àwọn ọlọ́pàá tó bọ́ta, àwọn náà tún ṣèwọ́de. Ìgbà táwọn èèyàn náà bá tó wọ́n ní káwọn èèyàn náà máa lọ, wípé wọ́n lè máa lọ tó bá wù wọ́n. Ẹjọ́ táwọn èèyàn bá tó lọ, ká ló fẹ́ pèsè ààbò ní ìpínlẹ̀ yẹn? Àbí ìgbà tó ọlọ́pàá bá kúrò ní agbègbè kan, ṣèbí ọlọ́pàá ṣì wọ́n bẹ́ẹ̀ làwọn olè òjà láwọn kankan ò ṣẹlẹ̀. Ọlọ́pàá bá tún lọ ńkọ́, ẹjọ́ kí ló tún máa ṣẹlẹ̀? Ṣé ìlú ò tún burú sí i? Báwo ni ṣe lọ́lẹ́ṣẹ́ ọlọ́pàá yẹn pé àwọn yẹn tó pé wọ́n ṣe ni tó pé wọ́n sọ pé àwọn volunteer ni, wọ́n volunteer, wọ́n volunteer. Ètò ààbò ó ṣe pàtàkì. Ẹ bá wọn ti gbà 2020 tó jẹ́ wípé ọ̀rọ̀ wàhálà yìí ṣẹlẹ̀, ó pọ̀ jọjọ, àwọn èèyàn fúnra wọn lọ́dìde tó bẹ̀ sí máa pèsè ètò ààbò fúnra wọn ní agbègbè wọn. Síbẹ̀síbẹ̀ ìgbà tó ń pèsè ètò ààbò yìí, àwọn atiláwí yìí wọ́n sá sẹ́yìn, wọ́n sá sẹ́yìn, wọ́n bẹ̀rù. Volunteer or not volunteer, wọ́n wà train, wọ́n wà train, síbẹ̀síbẹ̀ wọ́n ń gbìyànjú tiwọn. Ẹ jẹ́ ká fún wọn ní ọmọ kú iṣẹ́ gbà. Ó ṣe pàtàkì. A ní láti mú ètò ààbò nílẹ̀ yìí ṣinṣin gidi gan ni. Èyí gan ló fà á tó yẹ pé àwọn kan wò pé ìgbà tíjọba bá ti kọ̀ láti rí pé ètò ààbò ṣe pàtàkì, tó yẹ pé nǹkan míì ìjọba ń sọ ló fi gbọ́ pé àfi dandan káwọn lọ ń tẹ wọn. Tí a bá ti kọ̀ láti rí pé agbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, àwọn èèyàn máa pariwo pé àwọn fẹ́ lọ náà ni. Àfi ìgbà tá a bá rí wípé ètò ààbò dúró ṣinṣin, àwọn èèyàn kò lè wá sìn kó sọ pé òun máa pààyàn kan mọ́nu yàrá ẹ̀. Fún kíni? Fún ìdí kíni? Tó bá bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, á ní pé ẹ torí pé a máa sọ̀rọ̀ tó ń rùn, ọ̀rọ̀ tí ò dùn létí. Ṣé àwọn tó ń jí gbé, ṣé àwọn ni wọ́n fẹ́ fún ẹ níṣẹ́ ni? Fún àwọn tó bá láǹfààní láti lọ sí òkè àríwá tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ kéékèèké tó sì wà níbi àbí SS1, SS2, SS3, tó jẹ́ wípé ọpọlọ wọn bó ṣe máa rí owó lọ́rùn. Ẹ̀yin lè máa rò bí àwọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá, ọpọlọ wọn ojú owó lọ, nǹkan tó wà lọ́pọlọ wọn sìn, ojú wọn ti fẹ̀ mọ́wọ́. Òótọ́ ni, kò sí nọ́mbẹ̀. Ṣé àwọn tó wà lọ́pàá àríwá tẹ̀ ń wò pé málàm ni o, ayé málàm máa lè, ayé àwọn Haúsá máa lè, ayé àwọn Fúlàní, irọ́ ni o. Àwọn atiláwí yìí, àní àwọn ọmọ tó yìí wà ní ilé ẹ̀kọ́ máa sọ fún yín pé ẹ táwọn bá àwọn tẹ̀ máa wò pé táwọn bá tẹ̀ kàwé tán sìn, iṣẹ́ ọ̀nà àwọn fẹ́ ṣe. Àkọ́kọ́, kí ni ìwọ rò bí o lè ṣe? Ẹ táwọn bá tiẹ̀ rí, táwọn bá tiẹ̀ lọ sí ilé ìwé ọ̀hún tán, táwọn kàwé ọ̀hún tán, ẹ kò síṣẹ́, ìjọba ò ní fáwọn níṣẹ́. Ṣé ó dìgbà tíjọba bá fún wọn níṣẹ́ fún ara ẹni? Lóòótọ́, ó yẹ ká di ẹ̀bi irú ìjọba náà wò látàrí bí wọ́n ṣe kọ̀ láti pèsè iṣẹ́ fọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí, tó jẹ́ pé àwọn fún wọn láti rí iṣẹ́ gan, ìjọba tó fi máa gbà padà. Bí àpẹẹrẹ, ilé àwọn iléeṣẹ́ rédíò 53 tí wọ́n gba license lọ́wọ́ wọn sì yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ pé wọ́n gbà sẹ́nu iṣẹ́ tó yẹ pé ẹ̀sùn wọn méjì tí ń mì níbi tó wà, ó dẹ̀ lè fà á tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ò ní ríṣẹ́ tó bá yá. Ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ tó náà fẹ́ pé òun náà fẹ́ dárí jù sílẹ̀, á máa bẹ̀rù, á máa wọ pé ee, ṣé nǹkan tó máa ṣe fóun náà lélẹ̀, ẹ̀rọ máa bà á. Àwọn ọ̀dọ́ tó wà ń bá apá abẹ́ta sọ yìí, torí nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í kàwé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń wà lọ́pọlọ ní kọ́ máa tọ́ ẹ máa jíwèé wò. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà lọ́pọlọ wọn ni pé wo ìwé ẹgbẹ́ ìwé sẹ́gbẹ́ kan járe, ẹ wo láwọn àkàtọ́ náà kò kú ní síṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe yahoo ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn agbésùmọ̀mí Fúlàní yìí, àwọn Boko Haram yìí, wọn á lọ bá wọn, bá wọn sọ̀rọ̀, wọn á gbà wọn síṣẹ́.
Ni Gumi fi sọ wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tí ń bẹ lápá àríwá yẹn, àwọn Boko Haram ló ń gbà wọ́n sí ọ̀dẹ̀ fún wọn ní ₦50,000 lójoojúmọ́. Ìgbà tí Gumi sọ̀rọ̀ yẹn tí mo kà á, mo rí pé lóòótọ́ Gumi náà lè máa ṣe àwọn kankan o, àmọ́ síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ tó sọ, òun tó wà lápá ibi tó sọ̀rọ̀ sí yẹn kò sí rọ́ńbẹ̀, torí pé àwọn ọmọ tó ń sọ fún àwa, tó ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ wọn, táwa dẹ̀ ń gbọ́, táwọn olùkọ́ máa sọ, àwọn bàbá tó máa sọ wípé àwọn ò lè kàwé, kò sí àǹfààní nǹkan nínú ọ̀rọ̀ yìí táwọn fẹ́ kà, torí pé àwọn last last àwọn máa kàwé òun tán, kò ní síṣẹ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn olùkọ́ máa bẹ̀ sí máa bẹ̀ wọn mọ̀ ẹ̀, ẹ kàwé, tẹ bá kà á, á ṣe gbá, síbẹ̀síbẹ̀ náà ẹ̀bẹ̀ ló máa bẹ̀ wọ́n. Àmọ́ ṣe láwọn ọmọ ìwọ́n wọ́n jẹ́ ọmọ tó lágídí. Àwọn Fúlàní ẹ̀yà tó lágídí ni wọ́n, tẹ́kùn wọn kì í gbọ́ tẹlẹmí mọ́ tiwọn. Ohun tó bá fẹ́ ṣe òun ló máa ṣe. Ló fi jẹ́ pé létò ẹ̀kọ́, ẹ̀yìn ẹ̀yìn ló wà, gbogbo nǹkan ẹ̀yìn ẹ̀yìn ló wà. Ṣùgbọ́n ní ìgbésùnmọ̀mí, iwájú ló wà. Àwọn gbọ́dọ̀ bá king of ìgbésùnmọ̀mí, àwọn ló ń pè bẹ́ẹ̀. Ìjọba ńlá ti rí wípé wọ́n fi àyè sílẹ̀ fún àwọn Àmọ̀tẹ́kùn láti ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ báyìí. Bí wọ́n bá gba àwọn Àmọ̀tẹ́kùn ọ̀hún láyè tó ń lo ìbọn, àwọn Fúlàní yìí máa wá sá pátápátá. Àìrí ìbọn lọ́wọ́ àwọn tó jẹ́ àwọn Àmọ̀tẹ́kùn ló fà á jẹ́ pé wọ́n sì ń ṣe ọṣẹ́ láwọn apá ibì kan. Lóòótọ́ àwọn Àmọ̀tẹ́kùn wa ń ṣiṣẹ́ o, gbogbo wa la mọ̀, gbogbo wa la ríṣẹ́ tó ń ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà wọ́n sì nílò agbára bí ìbọn, bí mọ́tò, àti kó sì tún kó àwọn tó jẹ́ àwọn Àmọ̀tẹ́kùn, kó gbà àwọn èèyàn sínú iṣẹ́ ọ̀hún dáadáa, kí wọ́n lè wà láyìíká, kí wọ́n lè tó, wọ́n lè ṣẹ́kù nínú iṣẹ́ ọ̀hún. Kódà ìyẹn lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ á mú mi gbọ́ láàárọ̀ tòní bí a ti máa sọ lórí bí àwọn tó jẹ́ Fúlàní méjì kan ti ṣe kọlu àwọn Fúlàní kan ṣe kọlu àwọn àgbẹ̀ méjì kan ní ìpínlẹ̀ Ondo. Gbogbo alámọ̀ wàhálà tó ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì kan ló wà tó wà nípínlẹ̀ tó pé èèyàn tó ó kéré jù bíi 40 ni wọ́n fẹ̀mí wọn lélẹ̀ tí wọ́n kú nígbà tí àwọn àtìláwí ju bọ́ǹbù síbẹ̀. Dèní yìí, bóyá àwọn gan ni wọ́n mú o, bóyá kì í ṣe àwọn gan ni wọ́n mú o, bọ́sà pé wọ́n mú àwọn bíi márùn kan lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sínú ṣọ́ọ̀ṣì ọ̀hún. Ṣùgbọ́n bí àwọn gan ni wọ́n mú àbí kì í ṣe àwọn gan ni wọ́n mú, àti lè fìdí ẹ̀ múlẹ̀ tí pé wọ́n pa arákùnrin kan ní Òjó, tá gbọ́ pé Òjó ọ̀hún ó wà ní inú ẹ̀wọ̀n ní àkókò tí wàhálà ọ̀hún ṣẹ̀. Ṣùgbọ́n tí ìdìsìn yìí, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló sọ wípé àwọn tí wọ́n jẹ́ àwọn kan tó wà tí àwọn kan tí wọ́n kó dọ́jú kó nínú ọkọ̀ ojú àwọn lọ ṣiṣẹ́ ọ̀hún, ìyẹn àwọn Ànsárù. Àmọ́ lọ́lọ́wọ́ báyìí, bóyá àwọn gan ni bóyá kì í ṣe àwọn, àti ìmọ̀ báyìí. Síbẹ̀síbẹ̀ wàhálà tó ń ti dààmú túbọ̀ ń peléke sí ní ìpínlẹ̀ Ondo. Àwọn gómìnà Akérédolú láti rí pé àwọn agbésùnmọ̀mí ò yìí, ó rí wípé wọn ò gbàjọba mọ́ òun lọ́wọ́. Tó pé àwọn agbésùnmọ̀mí tó ń wò yìí, wọ́n ti gba ìjọba lápá ibìkan ní ìpínlẹ̀ Kaduna o. Àwọn agbésùnmọ̀mí tó ń wò yìí, wọ́n ti gba ìjọba lápá ibìkan ní ìpínlẹ̀ Zamfara. Tẹ́kun wọ́n tún fi wọ́n jẹ sẹ́ríkì. Kó má jẹ́ kí wọ́n máa fi àwọn agbésùnmọ̀mí padà joyè ọba ní ìpínlẹ̀ Ondo. Àsìkò tí tó báyìí láti rí wípé a dìde fúyà ká gbàjọba fún wa padà o. Gómìnà Akérédolú àti ẹ̀mọ́ pé wọ́n ń ṣiṣẹ́ gidigidi gan, àmọ́ síbẹ̀síbẹ̀ kó má jẹ́ kí wọ́n kó má rẹpẹtẹ o. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn àti dára wíyìn wọn sinmi o, bẹ́ẹ̀ kò kí wọ́n tó wọ́n pọ̀ púpọ̀. Ẹ ṣàrò wípé ọ̀pọ̀lọpọ̀ ojoojúmọ́ ló ń rọ́ wá sóńdó, lọ́wọ́ fi mọ́tò kan wá àbí bíi sandini, káwọn yóò máa sùn sábẹ́ máṣíìnì. Bí yóò bá sùn sábẹ́ máṣíìnì láti Zamfara, láti Plateau wá sí ìpínlẹ̀ Ondo, yẹ́mọ̀ hours, 2 days journey mà ní, ìrìn àjò ọjọ́ 2 mà ní. Kó yóò wá sùn sábẹ́ máṣíìnì, kó dẹ̀ wà òkè níbẹ̀. Ṣé kò yóò túmọ̀ sí pé ẹ kíní yìí tí ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ kiri ogun ló ń bẹ lọ́wọ́ wọn tó ń lò tó fi ti ṣọṣẹ́ burúkú? Ó dá, ẹ jẹ́ ká mú ìwé míì. Wọ́n ní pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan nínú àjọ NURTW ló jẹ́ pé wọ́n jí gbé lọ. Kódà àwọn kan ṣaládàá ọmọ Yorùbá ni bàbá fi Yorùbá hàn wọ́n, fi sáyẹ́nsì Yorùbá wọn fi hàn wọ́n. Síbẹ̀síbẹ̀ wọ́n gbé bàbá lọ. Àti ẹ̀dúpẹ́ tó wá jẹ́ wípé wọn ò ní ìkankan lára ni, ibẹ̀ gan ló máa pa wọ́n sí. Agbókòkòdà kan pé wọ́n tún yìnbọn fún wọn, kò wọlé ni. Sáyẹ́nsì Yorùbá nù, sáyẹ́nsì Yorùbá ni. Àmọ́ lẹ́yìn rẹ́yìn wọ́n jí wọn gbé lọ. Wọ́n ní àwọn tó jí wọn gbé ìwà ń béèrè fún ₦15 million, ìyẹn 15 mílíọ̀nù náírà. Ṣùgbọ́n láti ìgbà yẹn, wọn ò gbé call mọ́, wọn ò gbé ìpè wọn mọ́. Ìyàwó arákùnrin ọ̀hún tí wọ́n ń kọminú báyìí, ẹ̀rù tí ń bà á, àwọn ẹbí náà ti ń pariwo tó. Wọ́n ní pé ìpínlẹ̀ Ọ̀ṣun ní wàhálà ọ̀hún ti wáyé ní Àpòmù. Àwa ń gbà ládùúrà báyìí pé kí Ọlọ́run ṣe arákùnrin ọ̀hún ní rere. A sì wá ń rọ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn láti dìde fúyà sórí ọ̀rọ̀ yìí o, kọ́ fọ́n lugbó, kọ́ bẹ́ẹ̀ lùgbẹ́, kọ́ rí pé wọ́n gba ọkùnrin ọ̀hún sílẹ̀. Á rọ àwọn ọlọ́pàá wa náà ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ta àwọn ikọ̀ ológun láti ṣiṣẹ́ pọ̀ láti rí wípé wọ́n gba arákùnrin ọ̀hún sílẹ̀ o. À ń gbà ládùúrà wípé àyè báyìí náà máa rí arákùnrin ọ̀hún. Ó dáa, ẹ wò ó, kò ní jù báyìí lọ lórí ètò tàárọ̀ tòní, torí pé bàbá sọ jù síwájú, sọ jù sẹ́yìn, yóò máa pọ̀ jù náà ni nítorí àkókò. Èmi Sọ́sọ́dík Àbíọ́dún ni mò ń fi àkókò ìdágbére fún yín pé tó bá di lọ́la láṣẹ Èdùmàrè, a máa máa pàdé. Ṣùgbọ́n kí a tó lọ, ẹ má gbàgbé láti tẹ like button, kẹ́ sì subscribe sórí òpó wa yẹn lórí YouTube. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí Facebook ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má tún gbàgbé pé láti pè wá lórí ìpìlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń wà lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn. Ẹ wò ó, kì í dùn púpọ̀ kí ń bá ẹ lọ bí òru àjò lè dùn kó nílé máa relé tí dọ̀là tá tún máa fi tòun tayọ̀ pàdé. Ire lójú owó rí, ire lójú ayé ò máa rí o, láṣẹ Elédùmarè.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV,